Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́ni tó lè dá dúró. Mo bẹ̀rù, mo bẹ̀rù, mo bẹ̀rù rẹ̀, ọba tó dá ayé. Lórí ètò Ọ̀run Ṣeun náà ni a tún wà ní àrò adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí a ríra wa ní ayọ̀ àti àlàáfíà lórí ètò èní. Èní tún ní ọjọ́ 12 oṣù kínní ọdún 2023. Ẹ̀rí pé ọpẹ́ ló yẹ wá tó tún jẹ́ ká rí ìmọ́lẹ̀ ọjọ́ ìní ayọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára wa, bí kò yẹ pé kí ni oore ọ̀fẹ́ òun náà ni èmi àti rí gbà lórí ètò Ọ̀run Ṣì Tèní. Kí ni àkọlé tèmi tí a fẹ́ máa bára wa sọ? Òun náà ni ṣé o kórìíra Ọlọ́run? Ṣé o kórìíra Ọlọ́run? Òun náà ni àkọlé títí tèní. Ẹ máa bá wa ká lọ. Àkọ́sórí wa tèní a máa rí kà nínú ìwé Òwe orí 21 ẹsẹ̀ 30. Ìwé Òwe orí 21 ẹsẹ̀ 30, òun náà ni a ti rí Bíbélì kan àti níkà, èyí tí ó ń kà báyìí wípé kò sí ọgbọ́n, kò sí òye tàbí ìgbìmọ̀ sí Ọlọ́run. Kò sí ọgbọ́n, kò sí òye tàbí ìgbìmọ̀ pọ̀ sí Ọlọ́run. Òun náà ni àkọ́sórí wa ti tèní. A máa rí Bíbélì kan wa tèní kà nínú ìwé Kọ́ríńtì kejì orí 13 ẹsẹ̀ 9 títí dé 12. Kọ́ríńtì kejì orí 13 ẹsẹ̀ 9 títí dé 12, òun náà ni a ó ti rí Bíbélì ká wa tèní kà. Ẹ máa bá wa ká lọ. Ẹ̀yin kò wá ti lé àwọn àlùfáà Olúwa jáde, àwọn ọmọ Árónì àti àwọn ọmọ Léfì. Bẹ́ẹ̀ ni ẹ̀yin sì ti ṣe àwọn àlùfáà fúnra yín gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè mìíràn. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni tí ó bá wà tí ọwọ́ rẹ̀ kún pẹ̀lú akọ màlúù àti àgùntàn méje, òun náà lè máa ṣe àwọn àlùfáà àwọn tí kìí ṣe ti Ọlọ́run. Ṣùgbọ́n bí ó ṣe tiwa ni Olúwa Ọlọ́run wa, àwa kò kọ̀ ọ́ sílẹ̀ bí kò ṣe ti àwọn àlùfáà tí ń ṣe ìránṣẹ́ fún Olúwa, àní àwọn ọmọ Ámórì àti àwọn ọmọ Léfì nínú iṣẹ́ wọn. Wọ́n sì ń sun ẹrẹ ẹbọ sísun àti tùràrí dídùn sí Olúwa ní àràárọ̀ àti ní alaalẹ́. Àkàrà ìfihàn pẹ̀lú ni wọ́n sì ń tò lórí tábìlì mímọ́, àti ọ̀pá fìtílà àti fìtílà wọn ni wọ́n sì ń jó ní alaalẹ́. Nítorí tí àwa ń pa àṣẹ Olúwa Ọlọ́run wa mọ́, ṣùgbọ́n ẹ̀yin kọ̀ ọ́ sílẹ̀. Sì kíyèsí, Ọlọ́run pẹ̀lú rẹ̀ sì wà pẹ̀lú wa, tí òun tìkára rẹ̀ sì wà pẹ̀lú wa, òun sì ni olórí wa. Àti àwọn àlùfáà rẹ̀ pẹ̀lú ìpè dídùn. Ìjayà láti dùn sí yín. Ẹ̀yin ọmọ Ísírẹ́lì, ẹ má ṣe bá Olúwa Ọlọ́run àwọn baba yín jà, nítorí ẹ̀yin kì yóò ṣe rere. Níbi ní Bíbélì káwa tì ní yóò parí sí. Kí ni Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè kí ni wọ́n ní fún wa nínú ọ̀rọ̀ títì ní? Ẹ máa bá wa ká lọ. Ní inú ìwé Gàlátíà orí 2 ẹsẹ̀ 20, òun náà ni a ti máa bẹ̀rẹ̀ títí èní, èyí tó ń sọ fún wa báyìí pé a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, ṣùgbọ́n mo wà láàyè síbẹ̀, kì í ṣe èmi mọ́, ṣùgbọ́n Kristi wà láàyè ní inú mi. Wíwà tí mo wà ní ààyè nínú ara, mo wà láàyè nínú ìgbàgbọ́, mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run, ẹni tí ó fẹ́ mi, tí ó sì fi òun tìkára rẹ̀ fún mi. Òun náà ni Àpọ́sítélì Pọ́ọ̀lù, òun ni wọ́n sọ, nítorí pé Jésù fẹ́ wọn, ó fi ara rẹ̀ fún un. Àwa náà lè ṣe àkàwé ti ara wa náà ní orí eléyìí, torí àfihàn eléyìí náà ni wípé Ọlọ́run fẹ́ràn rẹ ni ó ṣe fún ọ ní ìfẹ́ rẹ̀. Ní inú ìwé ìṣirò, kò sí ohunkóhun tí o bá fẹ́ dáwọ́lé, tí o bá fẹ́ ṣe láti ṣe gẹ́gẹ́ bí olùdásílẹ̀ tí o gbúdọ̀ má ṣe ìjìnlẹ̀ rẹ̀. Òun náà ni ohun ìjìnlẹ̀ wa tí a wà ní inú rẹ̀, èyí tí a lè rí kà nínú ìwé Òwe orí 8 ẹsẹ̀ 36, èyí tí ó ń kà báyìí fún wa wípé ẹni tí ó ṣẹ̀ mí ó ṣe ara rẹ̀ níkà, ẹni tí ó kórìíra mi ó fẹ́ ikú. Ọba Hẹ́rọ́dù ó jẹ́ ẹni tí ó kórìíra Ọlọ́run pẹ̀lú gbogbo ohun tó ṣe. Gbẹ̀yìngbẹ̀yìn rẹ̀, ikú ìtìjú òun ni ó gbẹ̀yìn rẹ̀. Ní ẹ̀yìn ikú rẹ̀, Bíbélì jẹ́ kí a mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run ó wá gbòòrò sí i. Ẹnikẹ́ni tí ó bá wá dúró ní ojú ọ̀nà Ọlọ́run tí ó ń pè fún ìjà, ẹni náà ṣetán láti kú. Ní àìmọye ọdún sẹ́yìn, ní ìgbà kan tí a fẹ́ ṣe ìfilọ́lẹ̀ ìjọ wa ní orílẹ̀-èdè kan, ní ṣe gbogbo eléyìí, bẹ́ẹ̀ ni à ń retí ìfọwọ́sí láti ọwọ́ àwọn ìjọba.
Láti ọwọ́ àwọn ìjọba orílẹ̀-èdè náà láti jẹ́ kí wọ́n fọwọ́ sí tí ó fi máa fi jẹ́ ṣíṣe. Tó sì jẹ́ pé gbogbo ipá tí a kó láti jẹ́ kí ohun tí a fẹ́ ṣe kó wá sí ṣíṣe, gbogbo ẹ̀ náà ni gómìnà yìí tí ó dorí rẹ̀ kodò láì fọwọ́ sí. Báyìí ni àwọn ọmọ ìjọ mi ni wọ́n pè mí tí wọ́n sọ̀rọ̀ yìí fún mi. Mo fẹ́ kẹ́ gbà mí gbọ́ ní òtítọ́ àti ní òdodo, mi ò tiẹ̀ gbàdúrà kankan sí rárá rárá. Ní ọjọ́ èyí tí gómìnà yìí tí ó ṣetán láti lọ da orí ko láti lọ ba ìwé tí a fún fún ìfọwọ́sí láti jẹ́ kí ohun tí a fẹ́ ṣe kí ó wá sí ìmúṣẹ. Ní ọjọ́ náà, òun náà ni gómìnà yìí tí ó ti ẹsẹ̀ méjì bọ inú ṣòkòtò kan náà. Pẹ̀lú gbogbo eléyìí tí ó ń ṣe léyìí, òun náà ni ó ṣubú lé lórí tí wọ́n sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Àmọ́ nínú ibẹ̀ náà ni ó wà pẹ̀lú ẹsẹ̀ méjì nínú ṣòkòtò, ibẹ̀ ni ó kú sí kí wọ́n tó dé ilé ìwòsàn. Ìwọ náà wá lè máa sọ wípé o kì í ṣe alátakò iṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí irú eléyìí. Wá bíra rẹ o, ṣé kì í ṣe pé o wà lára àwọn tí ó ń sọ wípé kí àwọn èèyàn kí ó má gbọ́ràn sí olùṣọ́ àgùntàn ìjọ rẹ lẹ́nu bí? Àti aṣojú àwọn ibi tí o wà gẹ́gẹ́ bí ìsọ̀rí ìsọ̀rí nínú ìjọ? Àbí owó ìjọ òun ni ìwọ ń jí sínú àpò tìrẹ bí? Tí ó sì ń dènà láti máa jẹ́ kí iṣẹ́ Ọlọ́run kí ó lọ sí iwájú. Mo wá sọ fún ọ, gbogbo ẹnikẹ́ni tó bá ń dẹ́rù eléyìí láṣà, ó ń gbìyànjú láti dán iṣẹ́ Ọlọ́run wò, yóò sì kú bí o ò bá jáwọ́. Wọ́n ní ọ̀rọ̀ díẹ̀ ó tó fún ọlọ́gbọ́n, bẹ́ẹ̀ náà fún ọmọlúàbí. Ìwọ tó bá wò mí fún ìgbà àkọ́kọ́, gbìyànjú láti subscribe sí orí ìkànnì yìí èyí tí ò ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, kí iṣẹ́ Olúwa kí ó lè máa tẹ̀síwájú. Òun náà ní gbogbo eléyìí, o ò lè fi owó ránṣẹ́, o ò lè kò sí tí o lè fi ránṣẹ́. Òun náà nǹkan tí o lè ṣe tí yóò ran iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́, òun náà ni kó subscribe, kó sì comment sí orí rẹ̀, kó sì like rẹ̀. Òun náà ni ó lè mú kí iṣẹ́ Ọlọ́run kí ó tẹ̀síwájú ní orí ìkànnì yìí. Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Ní òótọ́ ọ̀rọ̀, kí a tó máa lọ, ǹjẹ́ ohun kan wà èyí tí ò ń ṣe tí ó ń dí iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ bí? Ní ìjọ rẹ àbí ní agbègbè rẹ bí? Mo gbà ọ́ níyànjú pé kó yàgò kúrò lọ́nà rẹ̀ bí? Kó yàgò kúrò lọ́nà rẹ̀ pátápátá kí o má bàa kú ikú òjijì. Ibí ni a parí ètò ọ̀run ṣí ti tèní sí. Ìpàdé tún di ní ọ̀la bí Jésù Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Bye for now. I love you all.